Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àlùjánà fújìdá só ti wà ń bẹ̀ award gbé award lé president lọ́wọ́ kó gbé fún great entertainer, as the great entertainer, great, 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 great. Bó ṣe ń gbà award bẹ́ẹ̀ ló máa gba microphone, ló máa sọ̀rọ̀ láti dúpẹ́, ló dẹ̀ máa gbóhùn sókè fún àwọn aláwọ̀d náà máa kọjú pẹ̀lú pẹ̀sì. Microphone rèé fún great entertainer, great entertainer Paso. Máìkì rèé, ẹ sọ̀rọ̀.
Èyí tó ká méjì ni pé lọ́wọ́ náà ṣe wọ́n ọ̀sẹ̀ bẹ́ẹ̀. President. Ó sọ bàbá rẹ̀ báwa nìkan àbàṣẹ wá.
Bàbá ẹni tó ṣe ibi tí lè bá ṣẹlẹ̀, àdàgbẹ́ orí ìran tó gbọdọ̀ bàbá mi, ìgbèrè wọlé, èrè ìfẹ́ adébáyé lásán.
Àbùsọ̀ ti bá tó ṣẹ́jú ṣẹlẹ̀ pàṣẹ. Pé orékèrè lọ pàṣẹ. Ìpàṣẹ lọ àgbàtọ́. Ìmọ̀lẹ̀ gbogbo fújì bàbá ọpẹ́. Ọpẹ́ mi láàrin ìjà pàṣẹ. Alábí òye lọ́tọ̀ ń gbà. Ìmọ̀lẹ̀ gbogbo fújì ṣàlàyé fún ẹ. Gbàgbé ọ̀sán lẹ́gùn jí bá o. Agbára bá lẹ́gùn jí bá o. Òdílé bàbá rẹ̀ bá ká.
Your Excellency.
Gbọ́ kì í ṣe tó àṣà alábí bá sún àbábá ni.
Àwọn àṣà tó wà sílẹ̀ yìí pọ̀. Àdúgbò bàlùgbé lórí ìdílé máa gbà.
Ó sọ
Ilé tó bàbá màmú wà lókè.
Mr. President.
Ṣé lálẹ́ bá bàbá ní káàkiri?
Ọlọ́ kì í ṣe tó àṣà alábí bá.
Àwọn àṣà tó wà sílẹ̀ yìí pọ̀. Tó bàlùgbé lórí ìdílé máa gbà.
Ó sọ.
Ilé tó bàbá màmú wà lókè.
Ó sọ.
Ṣé lálẹ́ bá bàbá ní káàkiri?
Ẹgbẹ́ páànù. Ẹgbẹ́ tó ọmọ ẹlẹ́kọ̀ọ́ máa yọ ọdún lọ́màṣó. Fighter Peace Association nílùú Nàìjíríà. Ẹ̀rọ àwọn jáwé jẹ́gbò. Báyìí sí o. Ọlọ́bì tó sọ pé kò sọ́wọ́ kò sẹ́gbò yìí máa o. Bóyá kò tí ì dọ́dọ̀ àwọn kò lóyún. Bàbá ọlọ́run ló sọ pé kò sọ́wọ́ kò sẹ́gbò yìí máa o. Bóyá kò tí ì dọ́dọ̀ kí kásá ní Ìbàdàn o. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó ní pé kò sọ́wọ́ kò sẹ́gbò yìí máa o. Bóyá kò tí ì fojú kan fẹ́ ra rí ní òun bá so. Python Therapist Association of Nigeria. Arẹ́gbẹ́gbẹ́ ló ká ẹ̀yọ́kọ̀ lóyún bàtà òṣìṣẹ́.
Lámìdé tó kọrin pé kò ṣòro kò ṣe tó pàṣẹ. Àwọn ọmọ sáyẹ́ǹsì pẹ̀lú sẹ́ẹ̀kọ́ ìbò tó parí. Ó ní pé kọ́yọ́ mú drugs mọ́ o. Drugs tó ń sọ bá sí gbogbo aládé wọn ó sẹ́wọ̀n ìlú wa. Àgbàgbé lórí ìmú wọn ẹsẹ̀ ló fi pa sípò bàṣẹ ìlú wa. Àwọn kò sẹ́yìn kò sẹ́kò tó sọ bàṣẹ ìlú kì í ṣe nípa àwọn ọmọ olóyún. Kò sẹ́yìn kò sẹ́kò tí lọ́rìn ló sọ o. Kì í ṣe tuntun káṣá ní Ìbàdàn o. Kò sẹ́yìn kò sẹ́kò tó tó sọ. Kì í ṣe ti fẹ́ràn yẹ òun lágbogbo tó. Ìfàṣọ ìrẹ̀ ọ̀gọ́ta. Phytotherapist Association nílùú Nàìjíríà ọ̀tọ̀. Àwọn ń jáwé wọ́n dẹ́ ń jẹ́ ètò oúnjẹ. Wọ́n pọ̀ gbogbo ẹ̀kọ́ lábàdà yóò gbé dídí. Wọ́n fi ìṣògùn jáde pé tá bá lè lò á ṣiṣẹ́ lára wa. Máa ṣe òyìnbó olórí méjì jí mọ́ àwọn. Tọ́bí ṣe panadol jáde o. Òyìnbó olórí méjì jí mọ́. Tọ́bí ṣalábọ̀ òyìnbó olórí méjì pàṣẹ. Báyìí, òyìnbó olórí méjì ní ẹ̀. Tọ́bí ṣe wẹ́ẹ̀ máa jíbọ́lá pẹ̀lú wẹ́ẹ̀ máa ọ̀gbẹ́. Tàbí ẹni gbàgbọ́ nínú ẹ̀ tó jẹ́ pé torí bá fọ́ ọ lọ́jọ́ pé a ní gbàgbọ́ pé bàbá lò ó padà dé ọba àti ó máa lọ ní. Tinubu márùn wọ́n pé a ní gbàgbọ́ pé bàbá ńlá àtàwọn ọmọ ọba àti ó máa lọ. Ẹgbẹ́ òyìnbó lórí méjì ìdìbò ààrẹ. Ọgbọ́n nípa ọkọ̀ lábàdà yìí bẹ́ẹ̀ láyé wọ́n fi ṣẹlẹ̀ gbogbo. Òkìsà níta bẹ́ẹ̀ bá ṣe ẹni tẹ́lẹ̀ ọ̀rọ̀ sẹ́wọ̀n ìlú ń bọ́ ẹ̀yin tí Yorùbá ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀jẹ̀ àgbáwọn tí wọn lárugẹ. Ẹni product tó dé bá yàrá láti ilé iṣẹ́ ọmọ ẹgbẹ́ pa ẹgbẹ́ wọn wọlé ẹjẹ́ àfún wọn ní sọ́ọ̀bù ọ̀rọ̀ ìlera. Kò sí ohun tó máa jáde láti ilé iṣẹ́ ọmọ ẹgbẹ́ pàànà. Ó tó máa jẹ́ fẹ́ẹ̀kì. Mo lè garanti ọdún mọ́. Kò sí ohun tó máa jáde láti ilé iṣẹ́ ẹni ọmọ ẹgbẹ́ pan. Phytotherapist Association of Nigeria. Kò sí ohun tó máa jáde láti ilé iṣẹ́ ọmọ ẹgbẹ́ wọn kankan bá ṣe. Tí ò ní ṣiṣẹ́ tọ́jọ́ pé máa ṣe kúnlẹ̀ lágbàgàmì àlàáfíà ẹ̀gbọ́n dáadáa. Ààrẹ afáàtà yóò rẹ̀ èso ọ̀ṣọ́kọ̀ lóyún. Akọ̀wé yóò rẹ̀ èso ọ̀ṣọ́kọ̀ rẹ̀. Aláṣẹ fàájì èèyàn àlàbí dáṣẹ́. Ẹgbọ́n bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ní bá ṣe. Òwe tó bá ń jáde látọ̀dọ̀ ọmọ ẹgbẹ́ bọ́ọ̀lù. Èyí tó bá jọ lọ́tí ló fẹ́, wọ́n ní bẹ́ẹ̀. Èyí tó bá jọ lómi ló fẹ́, wọ́n ní bẹ́ẹ̀. Eégún, eégún, eégún ṣàánú jọjọ́ mutí. Bàbá bílíọ̀nù nínú mi wò ṣe ọba. Bàbá tó ti dé làbàdà máa sí pé wọ́n yẹn nìyẹn. Lẹ́yìn bàbá àbíyá nínú fáròtì mi ta ẹ̀rí jù. Wéè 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 ṣùgbọ́n ní ìwọ̀n bẹ́ẹ̀ wọ́n ṣe. Ẹ bàbá yìí bó ṣe ń fresh lójoojúmọ́. Ẹ bàbá yìí bó ṣe ń fresh yìí bá o. Ẹ bàbá yìí bó ṣe ń fresh lójoojúmọ́.
Bàbá mi lè ní nọ́mbà àti nípa pé ibi tí bẹ̀rẹ̀ sí máa lórí kò fẹ́ ṣe bó ṣe nìkan mọ́ ìbá sí ọ̀dọ̀ wọn lọ́wọ́ àpàṣẹ. Kìíní tí fi òòlù ó ti fún olúwo sẹ́fọ̀ ọ̀rọ̀ àgbàdàgún. Bàbá bí bílíọ̀nù bàbá bàṣẹ bàbá bàbá bọ́ọ̀sì gbogbo bí o ti pín náà gbogbo bí owó ti ń jáde bàṣẹ àgbà náà ní wọ́n bẹ̀rẹ̀ kì í gbọ́ ẹ̀ èyí sẹ́ni jẹ́jẹ́ lójú ọlọ́ṣẹ́ mọ́ kì í bàbá ọ̀pọ̀. Bàbá àbílẹ̀ àmọ́nà ọmọ òṣèlú. Onílẹ̀ ẹ̀rẹ́ bẹ́ẹ̀ ayé lé o. Fẹ́ẹ́fẹ́ mọ̀tẹ́rẹ́ ẹni tí mo lọ́wọ́ gbogbo bá ọ̀dáṣà. Ẹni tí mo gbogbo bá ọ̀dáṣà. Ẹni tí mo gbogbo bá ọ̀dáṣà. Òṣèlú ẹgbẹ́ bí ọba yẹn o, ẹgbẹ́ mi níkò, ní kó sọdọ́ yà ń lọ́wọ́ olúwa, etí lọ́wọ́ ọmọ ọkùnrin ìbàlẹ̀, báwọn ọmọ ṣe kọ́ ọmọ wọn tẹ́. Owó ta gbogbo ní tó kò ṣe àlùjọ náà tó ta àgbèṣe. Ẹ̀rọ àtọ́jú lórí ìlú òkè bọ́lá. Nípa sí òwe àgbàdo. Aláàjì Rasaki ẹ̀kú ká ẹ̀ àtàwé. Àtàwé máa kú ká ẹ̀ ẹ̀jẹ̀ kú ká ẹ̀ o. Bàbá bí náà ló lọ́wọ́. Wọ́n yẹ wá sí lọ́wọ́ ẹ̀rọ sẹ́bà ìlànà àgbàdo wọ́n sí. Ṣé ìwọ kan? Alága, alága, alága. Ọtí ìdùn, ọtí ìdùn, alága, alága, alága. Ìyàwó ọ̀dẹ̀ ló lè tó òṣèlú tó ṣe sí. Ìyàwó ọ̀dẹ̀ ló lè tó Lọ sáàbò. Lọ́jọ́ tẹ́lẹ̀ tájú ní àgbẹ̀dẹ̀ rẹ̀ bá gbé. Àgbẹ̀dẹ̀ tájú ní àgbẹ̀dẹ̀ rẹ̀ bá gbé. Olórí sáré ọ̀rọ̀ sísì òdòjọ́ lọ́wọ́ lọ́wọ́ ní bàbá mi sọ̀rọ̀ olùkúlẹ̀ nítorí olùkàwé nítorí òṣìṣẹ́ rẹ̀ lọ́dọ̀ bàbá bí náà ní agbára lórí lọ́wọ́ lọ́wọ́ ẹ̀ wá sí. Àṣẹ pẹ̀lú
Olórí ọ̀gá méjì.
Ìjẹ́ bàbá mi kí ló ṣẹlẹ̀ yá?
Òkèlè mẹ́ta ọkọ̀
Ìjẹ́ bàbá mi èèyàn bàbá ṣe kí ló ṣẹlẹ̀ náà? Ẹ̀rọ olóòmọ bàbá bí àwọn ọba àyẹ̀wò àyẹ̀wò ń lọ fún lẹ́yìn àbájá ìyàwó bí wọ́n lọ. Ẹgbẹ́ tó ń kó ṣẹṣẹ ìjọba ṣẹlẹ̀ ìdájọ́. Ṣẹ̀fẹ̀ máa kó ẹ̀rọ àwọn nípa ọ̀ṣunmọ́ ọ̀gbọ̀gbọ̀gbọ̀. Orí ọgbọ́n ní ìlú bẹ́ẹ̀ máa wá nípa ọ̀ṣunmọ́ ọ̀ṣunmọ́. Orí ọgbọ́n ọ̀nà rẹ̀ náà bá ọ̀ṣunmọ́ ọmọ bàbá mi. Ọ̀gá rẹ̀ kò ṣe lè máa rẹ̀. Ọ̀gá rẹ̀ kò sisi máa ń yọ. Ọ̀gá rẹ̀ kò ọ̀gá rẹ̀. Orí àbọ̀yá ní ìwé pé ní ọ̀lọ́gbọ́sọ́. Ó ní kò rẹ̀ sí
Ọ̀gá ṣù wàhálà
Ẹ̀bá ìtọ́jú orí àbọ̀ máa bá bí ní àmì ní ìlú ní àwọn ńlá àwọn tèmi ọmọ èèyàn tèmi nìyẹn. Ìgbà àṣírà ọ̀bá kan. Wíwà wíwà wíwà. Àwọn bá tí a ní jẹ́ra ọmọ ní ìyá ọ̀nà tó ṣẹ́. Àkínà bàbá, àkínà bàbá, sàǹtì àmì yéye, àwọn tí mo ṣẹ̀ṣẹ̀ wà. Èèyàn tó lọ́nà bàtà ní àlọ́ ṣe. Àwọn sàǹtì àmì sáàmì ìwé tó yóò ṣe sí. Bàbá wà ní ọ̀ ṣe ìgbà ṣe ṣe ìgò tó fẹ́ ṣe ìjọba ọmọ bàbá bí. Kò sọ fún pé kọ́ máa fẹ́ okú bẹ́ẹ̀ dáadáa kò lè dá.
Omega, Abẹ́kùnrin, Abẹ́kùnrin, ọ̀sán, orí ẹ̀bọ̀, ẹ̀ẹ́dùn,
Àlàyé tó for the first time.
Omega.
Àlàyé tó àkọ́kọ́ tí mo àlàyé tó máa jó rè. Èyí tó lọ́gbìn kan lóyún. Èyí tó lọ́gbìn àwọn pàm.
Àwọn ọmọ bàbá tó yọ mí lóòótọ́ lọ́wọ́ lọ́wọ́. Ọkùnrin lóyún tó máa lọ bẹ́ẹ̀ wá sí ojú wọ́. Wọ́n ní torí bàbá bí. Àwọn làwọn pè wọ́n rí. Àwọn làwọn yí bá àìtí. Wọ́n bẹ̀ láti gbádùn. Wọ́n láti gbádùn bá a ṣe. Èyí tó jẹ́ kí bàbá wá ni pé. Schoolboy, schoolboy, schoolboy. Bàbá ní kò sí eré fún mi bá ṣe. Bàbá ní kò sí eré fún mi bá ṣe. Bàbá yìí kò tó jẹ́ ṣọ̀gá àìṣe. Ọmọ tó jẹ́ àdìjà kó mi àdáda bí àwọn àmì ìbámu bá ṣe. Gbogbo ìgbà, òun bá dìjà bá fẹ́, ìbára sí òun lẹ̀ lọ́mọ funfun. Bàbá mi yá inú ìṣe. Ilé ìjọba ẹ̀rọ ìṣe. Bàbá bí kẹ̀kẹ́ làwọn sẹ́wọ̀n ìwé tuntun pé. Ìgò kẹ̀kẹ́ làwọn sẹ́wọ̀n ìwé tuntun pé. Ìyálà.
Àtúntàwọ̀ kúlẹ̀ rí èèyàn rí kúlẹ̀ kọjá.
Bàbá mi schoolboy, wẹ́yà, wẹ́yà, wẹ́yà.
Gbogbo sí máa ń wẹ̀ èèyàn rí.
Ẹ̀dùn tó ṣe fresh. Ó dàbí ọmọ 25. Ẹ̀rí bí bàbá yìí ṣe fresh. Ó dàbí ọmọ 30. Ó dàbí ọmọ 13. Ilé ara sí ní àbára àyè tó ń gò. Ọlọ́jọ́ ìrìn ìṣẹ̀lẹ̀ ọ̀gá bàbá tó. Bàbá bí lọ nínú ìyá rẹ̀ ṣe. Ọ̀rọ̀ tó ń pè ní lọ́wọ́ tó ń ṣe. Ayé ọ̀rọ̀ ẹ̀rọ dáadáa. Bàbá yìí wọ́n bẹ̀rẹ̀ dáadáa ń ṣe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.